Ní kí là á ṣe òun là á ṣe hàn lẹ́mi ọ̀rọ̀ gbọ́dọ̀ gan yìí òun lọ́jà ọgbẹ́rẹ́ ìpínlẹ̀ ìbára bó lómi kẹ̀kẹ́ bẹ́ kún oko lóko gírí oko ọkùnrin kan bẹ́ lágbẹ́dẹ́ méjì ọ̀hún ẹkún ní báwá yóò dọ̀ wàrà mọ́fọ́ òfò sẹ́mú olóòdàdá ọgbà lórí nìkan ẹ bẹ́ẹ̀ ní ìkejì lórí èmi ọ̀pẹ́kùn sẹ́yìn olódodo ọ̀tẹ̀sẹ̀ méjì bọ́lá wọn pẹ̀lú ìpínlẹ̀ méjì ọ̀kan lọ́kọ̀ tó fi ṣe lọ́ọ̀dì oṣù ayé o àjẹ́ ayé o sẹ́kẹ́sẹ́kẹ́ mú àbá mú ilẹ̀.
Dá padà, dá padà. Ta ló ń kí gbogbo ìyẹn fún? Kó ló sọ abẹ́rẹ́ mi àti lọ́kànlọ́kàn tó dé. Pásítọ̀ Paul orúkọ mi, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Ọlọ́run ló pè mí, ó ń gbá lára mi sà. Èmi ló ń kí Ṣàngó, ló ń kí Ọya fún. Ó ti ṣìrìn, àwa ti rìn sẹ́, kí ló tún kù? Ọya tó kì mí. Kó ló sọ kì mí.
Nice.
So you now say ọ̀dà náà kò sí ìyọnu.
Okay.
Sọ rí ẹni tó pa kì í sọmọ lásán o, máa mú.